Ẹ má bínú fún nǹkan tí mo fẹ́ sọ yìí o. Gbogbo ẹ̀yin èèyàn mi, ṣe mọ̀ pé tí mi ò bá rí mi kì í sọ. Ṣe rí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń tànyàn jẹ in the name of òjíṣẹ́ Ọlọ́run, ìdájọ́ pásítọ̀ kankan ò sí lọ́wọ́ mi, but Ọlọ́run á bí yín. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń pera yín, tẹ́ ẹ̀ ń fi dúdú pe funfun fún àwọn èèyàn, Ọlọ́run á bí yín. Ẹni kí n ṣáà wò kí ló mú mi sọ nǹkan yìí. Ṣàṣàdé ni mo jókòó látìgbà tí mo ti ń ṣe iṣẹ́ yìí. Tẹ́ bá rí àwọn pastors tó ń pè mí, èyí tó wá bí mi nínú, tó wá mú mi sọ̀rọ̀ èyí tí mo wò pé gbogbo ẹ̀yin tẹ́ ń sọ pé tẹ́ ń mú àwọn èèyàn ṣìnà, tẹ́ ń sọ pé kán máa lá òbò ò dáa, kán máa dókò ò dáa, kò sí kókó dídó kìnnì kan kìnnì kan, marriage ẹ before marriage ẹ kán máa dókó ẹ, kán máa lá òbò, òbò dáa, ẹ̀ṣẹ̀ ni. Ẹ Ọlọ́run jẹ́ kẹ́ ẹ rọrùn wọ̀ o. Ọlọ́run má jẹ́ kí àwọn èèyàn, kí ẹlẹ́dàá àwọn èèyàn kó bí yín lọ́jọ́ kẹyìn. Ẹ̀yin á wà nínú ilé, ẹ̀ mú òbò ìyàwó yín, ẹ̀ la, even tẹ̀jẹ̀tẹ̀jẹ̀ lẹ máa lá òbò ìyàwó yín, ẹ̀ dó ìyàwó yín, ẹ̀ dó fùrọ̀ ìdí ìyàwó yín, ẹ̀ dó ìwò ìdí ìyàwó yín, ẹ̀ mú oríṣiríṣi, ẹ̀ ṣe pẹ̀lú ìyàwó yín. Ìmí àyàlè nínú yín, ẹ̀ dẹ̀ máa kó àwọn tó ń tẹ̀lé yín ṣìnà, ẹ máa mú wọn ṣìnà, ẹ máa ní kọ́ yé pé okó is death is against the will of God. Ọlọ́run àti bá Ọlọ́run nílé tẹ́ bá kú, Ọlọ́run má jẹ́ kó kú yín ráre. Bíbélì tí ọ̀pọ̀lọpọ̀ ń gbé dání, Ọlọ́run má jẹ́ kó jẹ́ òun náà ló máa la iná ní ọjọ́ kẹyìn, tẹ́ pé ìjọ tí wọ́n bá ti sin yín báyìí, ìjọ náà nínú sàárè tí máa gbóná mọ́ yín lára. Pásítọ̀ kan ló pè mí, ló bá lóun pásítọ̀, ló bá ní, "Àǹtí Yínká, ẹ òun ṣẹ̀ wo iṣẹ́ mi sí, pásítọ̀ lòun, òjíṣẹ́ Ọlọ́run lòun." Ẹ mọ̀ pé nígbà tẹ̀ ti gbọ́ pásítọ̀ náà, ó máa ń kọ́kọ́ jẹ́ kí bóòtù orí mi ṣì ni. Òjíṣẹ́ Ọlọ́run lòun, pásítọ̀ lòun, àmọ́ òun lọ wo iṣẹ́ mi. Ah, mo ní, "Ẹ̀yin òjíṣẹ́ Ọlọ́run, ẹ̀ ń wo iṣẹ́ mi?" Ah, ó ní, "Àǹtí Yínká, òótọ́ ni, òótọ́ lẹ̀ ń sọ." Mo ní, "Òótọ́ ni mò ń sọ lẹ́nu ẹ̀yin pásítọ̀. Àwa máa lè yan iṣu. Kí ló dé tẹ́ fi lọ́ ń wo iṣẹ́ ọmọ èṣù? Ṣe bọ́ ọmọ Ọlọ́run lẹ́yìn?" Ah, ó lẹ́yìn gangan lọmọ Ọlọ́run, Sister Yínká. Ó ní pásítọ̀ lòun lóòótọ́, ó ní but òun tọ́ lẹ̀ ń sọ. Ó ní, mo á ní, "Kí ló ṣẹlẹ̀? Kí ni mo lè ṣe fún yín?" Ó lóun ní problem. Mo ní, "Kí ni problem yín?" Ó ní ìyàwó léun, ó ní kò fóun lóbòdò, ó lóun fẹ́ lá òbò ẹ̀, ó ní kò jẹ́ kóun là. Mo ní, "Ah, ẹ̀yin tún lá òbò, ẹ̀yin pásítọ̀? Ṣe bẹ́yìn lẹ́ ń wàásù nínú church pé káwọn ọmọ ọ̀jọ́ má dòra wọn? Kí ló dé?" Ah, ó láǹtí nǹkan, ó ní kí n máa wòrán tèmi. Mo ní, "Kí lẹ mean?" Ó ní nǹkan tóun tiẹ̀ fẹ́ bá mi sọ ní pé kí n jọ òun wá amúgbálẹ́gbẹ̀ẹ́, òun wóbìnrin. Mo ní, "Ẹ pásítọ̀, ẹ fẹ́ ṣàgbèrè, àgbèrè tẹ́ ń kick against nínú church." Ó nígbà tó ìyàwó òun ò fóun lóbòdò, ó ní ìyàwó òun á jẹ́ níwájú Ọlọ́run àti èèyàn, ní ìyàwó òun á jẹ́ ìyá yard. Mo ní, Ẹ fi ìyàwó yín ṣe ìyá yard, ẹ dẹ̀ máa dó ẹlòmíì níta. Ẹ̀yin pásítọ̀, kí lẹ fẹ́ sọ fọ́mọ ọjọ́?" Ó ní, "Àǹtí Yínká," ó ní, "ẹ fìyẹn lẹ̀." Ó ní, "Ṣé ẹ WhatsApp number mi rè?" Mo ní yẹn. Ó ní, "Màá pè yín lórí WhatsApp." Ó ní pásítọ̀ ni mí lóòótọ́, ó ní ṣùgbọ́n, ó ní nǹkan tẹ́ ẹ̀ ń sọ yìí, ó ní nǹkan gidi ni, ó ní nǹkan tó dáa ni. Ó ní mò ń wá girlfriend o. Ó ní ìyá ilé á jẹ́ ìyá yard. Tó wá mú mi wá sọ fún yín pé ẹ̀yin èèyàn tó bá ń tàn yín, ẹ má tanra yín. Ẹ nídìí láti lọ sí anywhere kẹ́ tó ní relationship pẹ̀lú Ọlọ́run. Ṣẹ́yìn ò rí àwọ̀ Ọlọ́run lára mi? Àbí ẹ̀yin ò rí ìwà bí Ọlọ́run lára mi? Bí mo ṣe wà, mi ò lè hurt fly. Ọlọ́run ò béèrè nǹkan kan lọ́wọ́ yín, ìwà yín àti ọkàn yín lọ́lọ́run ń béèrè. Pásítọ̀ ó wá bá mi pé òun wá àlè, pé ìyàwó ilé òun á jẹ́ ìyá yard. Kò ń ṣe òun nìkan o. Mo rí pásítọ̀ tó sọ fún mi pé òun send iṣẹ́ mi sí pásítọ̀ òun, pé pásítọ̀ Mrs lòun, òun send iṣẹ́ mi sí pásítọ̀ ní church àwọn, pé ó ń criticize ipe 10 ọmọ mẹ́jọ ni pásítọ̀ àwọn bí, ṣé kò dóyàwó ẹ̀ tó fi bímọ mẹ́jọ? Mo rí àwọn ẹ̀yin náà rí àwọn pásítọ̀ tó ń pè lórí program tá sọ pé pásítọ̀, ẹ̀yin á dẹ̀ máa wàásù fáwọn ọmọ ọ̀jọ́ kan máa lá òbò, ẹni kan máa dóko, kan máa dó ìyá ọkọ wọn. Wọn á ní relationship, ẹni wọ́n bá ní relationship 7 years, ẹni kí wọ́n má dóra wọn. Ọkùnrin á dẹ̀ lọ wọ́rọ̀ kọ̀ ṣàdá, á lọ máa dóbò ń ta. Nígbà tó bá wá ṣe wedding yẹn tó, wọ́n á bẹ̀rẹ̀ sí ní wàhálà. Ẹni tó marry at virgin at the age of 27 tí ò dóko rí, níbo lọkọ ẹ ti fẹ́ bẹ̀rẹ̀? Ọkọ tó dẹ̀ jẹ́ wípé bó ṣe ti ń dódú fún ló ń dó dúdú ń ta. It's not fair, because ẹ mọ̀ wípé àwọn ọkùnrin òbò wọn kì í ṣe virgin. Kò sí nǹkan tẹ́ fi lè determine virginity wọn. Bẹ́ẹ̀ lè determine virginity obìnrin torí hymen ẹ̀. Tó bá ti ja ẹ̀ lóko ti wọ̀ díẹ̀.
Bẹ́ẹ̀ ọkùnrin lè máa dóko, á máa dóbò, kò sẹ́ni tó máa mọ̀ bóyá virgin ni, bọ̀ ó máa mọ̀ tóbìnrin ò bá jẹ́ virgin. Nígbà tọkùnrin bá ti dóòbò dáadáa, tó ti dó oríṣiríṣi, tó ti dó lórí table, tó ti dó lórí omi, tó ti dó nínú bath, tó ti dó ní ìkíkí, tó ti dó lórí boot, tó ti dó nínú yàrá, dó lórí bed, á wá mú obìnrin tó wà innocent tí ò tí disvirgin, á mú lọ́lé. Ẹjọ́, báwo lẹ ṣe fẹ́ kí marriage yẹn work? Obìnrin tí ò dókó rí àtọkùnrin tó ti dó oríṣiríṣi òbò, báwo lẹ ṣe fẹ́ kí marriage yẹn work? Nbẹ́yìn náà lẹ́ ń wàásù tẹ́ ní no sex before marriage. No sex before marriage can only work most times pẹ̀lú obìnrin, kò kí ń sábà work pẹ̀lú ọkùnrin. Àwọn ọkùnrin yẹn máa ń dóko, wọ́n máa ń dóbò ń ta, torí kò sí bẹ́ẹ̀ ṣe lè determine pé wọ́n dóbò. Obìnrin nìkan lẹ lè determine, kò sí bẹ́ẹ̀ ṣe lè determine ọkùnrin. So kò kí ń sábà favour obìnrin. At the end of the day, obìnrin innocently á lọ sílé ọkọ, kò dókó rí, kò mọ nǹkan kan rí, á lọ sílé ọkọ. Ọkọ tó ti dó oríṣiríṣi á máa wò pé bó lòun ti fẹ́ bẹ̀rẹ̀ lára eléyìí, báwo lòun ṣe fẹ́ máa kọ eléyìí. Òun á ṣe máa fi oil sí kókó tó wọ bòbò yẹn tight ẹ̀, kóun tó jábàálẹ̀ ẹ̀, ariwo tó tiẹ̀ ń pagan, ariwo òníra gan kò ní jẹ́ kóun gbádùn. Ẹ wá rí i pé marriage yẹn ò work, ẹ wá máa wò pé, ah ah, ṣé kí ló ṣẹlẹ̀ tí marriage ò work? Wọn ò ní sọ, ọkùnrin ò ní sọ nǹkan tó wà níbẹ̀ fún yín pé obìnrin yẹn ò mọ̀bó, kò mọ kódó, kò mọ eré ṣe. Ó better tẹ́ ẹ bá máa wàásù ìjọba ọ̀run pé káwọn méjèèjì, tẹ́ ẹ bá máa wàásù fún wọn, ẹ wàásù kẹ́ fèpè lé, kẹ́ fògún lé wípé àtọkùnrin àtobìnrin ní ò gbúdọ̀ dóra wọn kó tó má rì. Ẹ fèpè lé pé àtọkùnrin àtobìnrin ní ò gbúdọ̀ dó, ọkùnrin ò gbúdọ̀ dó bòńta, obìnrin náà ò gbúdọ̀ dókó, torí most times obìnrin ló máa ń lè determine, wọn ò lè determine tọkùnrin. Ọkùnrin dẹ̀ ti dó yátì kó tó lọ fẹ́ virgin. At the end of the day, kò rí nǹkan tó good nínú ọkùnrin, wá kọ̀ máa jà ní ẹ̀ nímọ̀ nǹkan tó ń fàjà wọn, ilé wọn á dàrú. Tẹ́ bá ti mọ̀ pé ẹ lè determine pé ọkùnrin náà virgin, kò dóbò rí, marriage yẹn kò lè work. The only time tí keep virginity máa work ni wípé tẹ́ bá lè determine virginity ọkùnrin àti virginity obìnrin. Tẹ́ ẹ bá lè determine, ẹ̀yin tẹ́ ẹ̀ ń wàásù, kò lè work. Case tẹ́mi ti handle rí dáadáa ni obìnrin tó marry at 25 as virgin. Ọkọ ẹ̀ ti dó yàtì, kò dẹ̀ fún ọkọ lóbòdó títí wọ́n fi marry. Wọ́n wá marry tán, ọkùnrin yẹn sọ wípé òun máa ń fi obìnrin míì sórí dóyàwó òun ni, ìyàwó tó fẹ́ as virgin, torí wípé kí ni, ó ṣẹ̀ máa bẹ̀rẹ̀ níbi abd pẹ̀lú ìyàwó tó fẹ́ as virgin ni. Òun dẹ̀ ti dé Z níta kó tiẹ̀ tó marry rárá. Ó ti dé Z níta kó tó marry rárá. Ẹ má jẹ́ ká máa tanra wa. Àwọn nǹkan tí Ọlọ́run béèrè lọ́wọ́ wa ó ju gbogbo dáradá yẹn lọ. Ẹ jẹ́ ká wake up, ẹ jẹ́ ká wake up. Marriage ń dàrú, ilé ń bàjẹ́. Ẹ má jẹ́ ká jẹ́ hypocrite. Ẹ má jẹ́ ká máa wàásù nǹkan. Ibi tó yẹ ká kọjú wàásù wá sí ni pé ẹ ṣe rere, ẹ affect life àwọn èèyàn positively. Ẹnìkan kò lè determine wàásù lórí okó àtòbò. Ọlọ́run kò lè rẹ́jọ́ okó àtòbò dá, àyàfi tó bá jẹ́ pé gbogbo àwọn tó ń sọ pé wọ́n keep virginity to marry before till marriage, tó jẹ́ pé ọkùnrin náà keep virginity ẹ̀, obìnrin náà keep virginity ẹ̀, lẹ́sẹ̀ máa gba ìdáláre. Tí ò bá ti jẹ́ bẹ́ẹ̀, tó jẹ́ pé ọkùnrin ló ń dọ́gbọ́n sí i, torí kò sí bẹ́ẹ̀ ṣe lè determine virginity ẹ̀, tó lọ ń dóbò ń ta, tá dẹ̀ wá lọ marry virgin, ẹ lè má gbàdáre, ẹ lè má gbà ìdáláre o lórí ìwàásù yẹn o. Tẹ́mi ò bá rí, mi ò kí ń sọ. Àwọn kan tó jẹ́ pásítọ̀ tó wá bá mi, tí ilé wọn ń gbóná, wọ́n fẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́, wọ́n fẹ́ fi ìyáálé ilé wọn ṣe ìyá yáàdì, nítorí wípé kò mọ kó dó. Ó dẹ̀ ti ṣẹ̀ wá láti bí brother, sister, God bless you sister, God bless you brother, the God says you must keep your virginity. Ibẹ̀ ni wàhálà wọn ti bẹ̀rẹ̀. Amúkun wọn ìsàlẹ̀ yẹn ni ẹrù wọn ti wọ́ wá títí wọ́n fi lọ́lé ọkọ. Wọ́n wá délé ọkọ, wọn mú kó dó. Ọkọ wọn dẹ̀ ti dó yátì kó tó fẹ́ wọn. Mo ní tí n bá rí, mi ò ní sọ o. Virginity can only work tí àwọn méjèèjì bá jẹ́ virgin kan tó marry. But tí kan bá ń dókòbò, tí kan ò dóko, ẹni tí ò ń dóko yẹn gangan ni wàhálà yẹn máa padà wá ṣubú lù. Ire o, ó dàbọ̀.